Lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo alátìlẹyìn. Ọ̀rọ̀ òṣèlú ni. Nígbà tí a ti wà pẹ̀lú Ṣèyí Mákindé àti 2015, àkọ́tẹ́sì àwọlé. Nígbà tó di 2019, àpàdà contest wọlé. Ọlọ́run pé kọjá olúborí ọwọlé, àṣejọba yẹn lọ. Nígbà tó di tí sáà yẹn tẹnubodò, àtúnpadà elect yẹn ní 2023. Ọlọ́run sì tún ṣe àmì àwọlé. So ṣàìdé ni ó pe ọ̀gá wa Alhaji Mukaila Lamidi Ọ̀sùlárí pé iṣẹ́ ti yàtọ̀, àwọn ticket kan wà sí àwọn òkùnkùn iṣẹ́ tẹ́lẹ̀ sí rèé. Ticket ẹyọ kan ní à ń já fún ọkọ̀ kan, ẹni mọ́tò one each ticket ló gbà. Ó mọ wá kú ticket dé, ó ń lọ bí 15. Ó pè kan láago wọn sàkó gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ọ̀gá ní kò lè ṣe bó làwọn ṣe fẹ́ ṣe, bó làwọn ṣe fẹ́ tà fún àwọn eléyìí tí ò ní di ìṣọ̀lẹ́nu. Sọ pé wọ́n jẹ́ ká máa ṣe bí a ṣe ń ṣe tẹ́lẹ̀, tára fi dẹ àwọn ọmọ aráàlú àti dráìvà. Ìyẹn ni ọ̀gá sọ. Àdẹ̀kú òun bẹ́ẹ̀ ni mítò yẹn àti bó ṣe dijọ́ kejì ọ̀rọ̀ ṣe wáyé pé kọ́gọ́ lọ resign, pé tọ́gọ́ bá resign, tójú ẹ̀ bá rí kò fara mọ́. So à ń bá lọ. Ìjọ tí wọ́n búra fún gangan ní May 29 ńlọ wá. À ń ṣe àjọyọ̀ yìí pé àwọlé gómìnà àdáná àti gbogbo àti party lọ́wọ́ ni wọ́n kó ogun dé. Wọ́n sì bá ogun everything jẹ́ ní hòtẹ́ẹ̀lì ọ̀gá. Wọ́n kó gbá, wọn káwó, wọ́n kó gbogbo everything, wọ́n kó gbogbo ẹ̀ lọ. Ṣé wọ́n ṣe bó ṣe wù wọ́n. So àgbà ó kálukú gbalé ẹ̀ lọ. So wọ́n gbéjọba fún secretary ọ̀gá, ìyẹn Wàsíù Ọmọlẹ́wà Tọ́mì, ó tẹ́wọ́ gbà. Wọ́n àwọn bíráàsì yòókù àtàwọn tájọ́ ṣiṣẹ́ wọ́n tẹ̀lé lọ. Ṣùgbọ́n èmi dúró nígbà tó ga ò lọ, èmi náà ò lè bá wọn ṣiṣẹ́ o. Àdẹ̀lọ́lé wa títí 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 wọ́n padà arrest ọ̀gá yẹn, wọ́n ti mọ́lé bí ọdún 3 sẹ́yìn. Àwa náà wà lù ó, kálukú ń bá tiẹ̀ lọ. Ọdún 3 àti nǹkan kan sẹ́yìn láti jọ fira wálẹ̀. So kò ju bí oṣù 5 sí 6 lọ́sìn tí ọ̀gá Oríyọmí jáde. Àìjọ ṣiṣẹ́ fún wọn náà nígbà yẹn náà ni. Ọ̀dà mo dẹ̀ wá darapọ̀ mọ́ wọn bí mo ti dáràn nìyẹn o. Ó sì ránṣẹ́ wá pé à ṣé bẹ́ẹ̀ ló yẹ kí n lọ. Ìyẹn tó bá ọ̀ràn tó yìí bù wá ìbá ń pèlè SSF ọ̀ràn wa pé ṣé bẹ́ẹ̀ ló yẹ kí n lọ, kí n wá n lè wá o, mi ò lè wá. Ó yẹ dídí báyìí báyìí nìyẹn pé mi ò lè wá, ó fi mí lẹ̀ pẹ̀lú ibi tí mo wà lọ́wọ́ gbàdúrà wa. So ó tún padà wá ránṣẹ́ wá, tó bá ránwọ́ bọ́ wá ègé pé à tí mo bá kọ̀ tí mo lẹ́yìn tí máa tẹ̀lé nìyẹn, tójú mi bá rí kí n fara mọ́ o, pé àwọn mẹ́sì mi dáhùn wọ́n ṣe ṣe fún sí mi rí wọ́n ṣe ṣe fọ́gà ní nǹkan kan náà, èmi ò tiẹ̀ kà sí tẹ́lẹ̀ kejì tó wáyé pé àwọn mẹ́sì mi dáhùn fún kìnìún. So ó sá lọ, ó tiẹ̀ ti ń gbóríṣiríṣi bí kí wọ́n sọ pé wọ́n ní DSS ọmọ wá mi kí wọ́n ní kíní kan wá mi kí, sáà ń bá lọ, sáà ń bá lọ títí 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 tí tó ṣe di on the 11 oṣù kẹfà yìí, èmi jáde lọ. Àwọn ọkọ̀ mi láti May 29 ní gbogbo wọn, àwọn ìjẹ́ nìkan kan òṣìṣẹ́, wọn kó gbogbo wọn wá sílé, wọn lé wọn gáràjì. Àṣìṣe ẹjọ́ kan náà ìjọba tuntun tí wọ́n ní tá a ṣe wọlé. So a sì gbà fọlọ́, mo káwọn ọkọ̀ yẹn wálé, mo kó wọn sínú ilé. Tó bá sáfẹ́rẹ́ nígbà tó bá nídìí kíni kan bá wà, wọ́n á gbé fún wọn, wọ́n fi ṣiṣẹ́. So à ń ṣe bẹ́ẹ̀, à ń ṣe bẹ́ẹ̀, à ń ṣe bẹ́ẹ̀. Àfi bó ṣe di on the 11 oṣù kẹfà yìí, èmi náà wakọ̀ lọ sí Èkó. Mo sọ yẹn lọ sí Èkó pé màá sun Èkó, máa lòdù wá sí Ìbàdàn. Àfi bó ṣe dòru táwọn tó wà nulẹ̀ pé mi pé ọlọ́pàá wà nulẹ̀, ọlọ́pàá wà nulẹ̀ fún kẹ́ni. Wọ́n wà nulẹ̀ o, wọ́n wọlé, wọ́n jí àwọn jáde sí wọn. So Wọ́n já lẹ́kùn, wọ́n break gbogbo nínú lẹ̀kùn nulẹ̀, wọ́n kó àwọn ọmọ yẹn, wọ́n mú wọn káàkiri nulẹ̀, wọ́n sá sínú ilé, gbogbo wọn sá sí gbogbo everything, wọ́n rí anything. Wọ́n wá kó àwọn ọmọ yẹn jáde padà síta, wọ́n ní kán dojú bolẹ̀, wọ́n ní káwọn dojú bolẹ̀. Lẹ́yìn ṣẹ́jú bí 30 ṣẹ́jú nǹkan kan sá, wọ́n ní káwọn gbójú sókè, nǹkan wo tán bá nínú ilé àwọn. Èmi dẹ̀ rí, mi ò ní nǹkan kan nínú ilé. Ọlọ́run wáyé lọ́mọ pèsè mọ́tò mò ń ṣe láti lẹ̀, mo tún wá mọ́tò. Àwọn ọmọ ẹgbẹ́ kì í sínú ilé àwọn ẹ̀ ti rí eléyìí o. Àwọn kọ́ ni àwọn ní gbogbo tẹ tẹ ń sọ tẹ kó lọ ìpè kì í ṣe ọ̀dọ̀ àwọn kankan wà wò pé wọ́n ṣàkó gbogbo àwọn ọmọ yẹn. First born mi wà nù wọn, wà nù ilé tó sùn, wọ́n mú un náà mọ́. Wọ́n kó àwọn ọmọ sẹ́wọ̀n mẹ́rin tí wọ́n bá mi wakọ̀, wọ́n kó wọn lọ. Bó ṣe di àárọ̀ ọjọ́ kejì báyìí, kí n tiẹ̀ máa bọ̀ kí wàá sí wọn pé kí ló dé náà ni wọ́n tó ti padà wà nílé o. Láàárọ̀ ọjọ́ kejì ní àárọ̀, kó mọ́tò wá, wọ́n bẹ̀rẹ̀ sí kó ogun ẹrù, wọ́n kó everything, tẹ májá, tẹ mẹ́ran, gbogbo document, everything, gbogbo mọ́tò tí mo ní nílé mo fi ń ṣiṣẹ́ lọ́wọ́, àwọn ọkọ̀ tí mo fi ń ṣiṣẹ́, gbogbo ní wọ́n kó gbogbo ẹ̀ lọ. Ètí ò lè rìn wọ́n wọ. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Wọ́n kó yẹn lọ tán bá wọn empty gbogbo nulẹ̀, tẹ mọ́ foam, tẹ má ga àjókòó, tẹ mẹ́ni tí wọ́n ṣe nǹkan kan kù. Gbogbo tí mo ní pátápátá ni wọ́n kó lọ. Irú kí lélẹ̀ ọlọ́run tó dáa. Nígbà tó fi dijọ́ kẹta àbíjọ́ kẹrin, wọ́n ti mú tata pílà wá, wọ́n ti wo ogun ilé dànù. Ó bá gbogbo nǹkan tí mo ní wọ́n bàjẹ́. Mi ò kí ń sọlé o. Gbogbo jẹ́ kó wá lólè mi kí mo ní wọ́n kó nǹkan wá, wọ́n fi rope mi ní o, wọ́n fi rope, wọ́n fi ṣàkóbá òṣèlú ní o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi, ẹ gbà mí o, ẹ gbà mí o. Ní kí n kíkọ́ àwọn ọmọ aráyé wọ́n ṣàánú mi, kán gbà mí o. Kò sẹ́ni tí ó mọ̀ mí ní onímọ́tò ní mi o. Ọlọ́run má jẹ́ ká sí yàn tẹ̀lé o. Ní tí mo mọ̀ mọ́ bẹ́ẹ̀ náà nìyẹn o. Mi ò ṣe nǹkan kan, mi ò dáràn o, mi ò ṣe, mi ò gbogbo tí wọ́n sọ, mi ò mọ nǹkan kan pa rẹ̀ sí ọwọ́ mi mò ń ṣe.
To the supporters of Suri Ilupeju and Oriyomi Hamzat, no amount of victimization from any camp will stop the mandate of the people.
A dúpẹ́ fọ́lọ́run nínú gbogbo nǹkan, kásá máa dúpẹ́ fọ́lọ́run. Sẹ́rí wọ́n ń wọlé, wọ́n ń wúgbà yẹn, kò pé ká má débi tá à ń lọ, kò sẹ́ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ gẹ́tì. Ṣùgbọ́n Ọlọ́run ti bá wa ṣe, Ọlọ́run bẹ lẹ́yìn Oríyọmí, Ọlọ́run nífẹ̀ẹ́ Oríyọmí. Oríyọmí kò pè rẹ̀, àwọn èèyàn ló pè é, Ọlọ́run dẹ̀ fọwọ́ sí ẹ̀ gẹ́tì. Sẹ́rí ilé tí wọ́n wó, ilé ọba tó jó, at the end of the day, ilé tó tún dáa jù báyẹn lọ lọ́ba tó la yóò tún kọ́ fún Ìlúpéjú, agbára Ọlọ́run. Tí Governor Oríyọmí Hamzat 2027, kò sí ní tó lè yẹ ní tí wọ́n rí wọn sọ́ra wọn dà, ilé tí wọ́n rí wọn wó, ní tí wọ́n rí wọn ó ṣe. Ìlérí Ọlọ́run ní ti Oríyọmí Hamzat, kì í ṣe agbára kankan. Sóríyọmí lágbára kankan ni? Ìlérí Ọlọ́run ni, yóò dẹ̀ ṣẹ. Ní táwọn aráàlú fẹ́ nìyẹn, ní táwọn aráàlú fẹ́, ọ̀dọ̀ Oríyọmí làwọn aráàlú fẹ́, torí Oríyọmí kì í máa ṣe sìn ló ti wá. Ok, candidate wo ló tó wà lọ́yọ̀ State lẹ́yìn Oríyọmí? Ká sọ ká gbọ́. Kò sí torí ipá wà ń jẹ́ supporter Oríyọmí làwọn fi sọ ń tọ́sọ. Ẹni tó bá lè jáde tó lè sọ pé candidate kan báyìí ló tún wà lẹ́yìn Oríyọmí lọ́yọ̀, kó jáde kó sọ. Ẹ understand? Candidate wo ló fẹ́ já? Ok, nísìnyí àṣeélẹ̀ wo ni wọ́n ní táràlú èdìbò fún wọn kí wọ́n jáde wọ́n sọ. Nígbà tó tẹ̀lú dé nísìnyí, wọ́n sáré gbẹ́bọ́ o, wọ́n lọ gbá, wọ́n lọ àwo, wọ́n lọ kòkó bàbá sásùn kiri, wọ́n sáré ṣe tí ọ̀yẹ́ wọn ṣe èyí tí wọn ò ṣe láti bí ọdún 5 6 sẹ́yìn. Wọn ò mà ti borí Oríyọmí tí ń ṣe bọ̀ ni ọmọ aláìní ìyá kò níye. Ìyí táwa àrí táwa fi wá nìyẹn. Kò ń ṣe pé Oríyọmí kọ lẹ́tà sí wa, kọ̀ wẹ́rò àwọn èrò ni wọ́n wá bá èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Abbas Akínọlá alias One Minute, n ò ní kọ́yìn síbi táyé kọjú sí lágbára Ọlọ́run. Ìyí tá a jẹ́ ń fẹ́ lọ́yọ̀ State lọ́lọ́run ó ṣe.
Inú mi dùn gan pé ṣe pé ọ̀gá mi tó lè padà wá